Aláròye máa wí o.
Àwọn ọlọ́pàá ti fojú àwọn ajínigbé Ìjẹ̀bú Igbó balẹ̀-ẹjọ́ o. Ọwọ́ kì í pẹ́ ní ṣàìjò níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fọ̀rọ̀ àwọn òbílẹ̀jẹ́ èèyàn tó ń jí àwọn èèyàn gbé nílùú Ìjẹ̀bú Igbó nípínlẹ̀ Ògùn ṣe, pẹ̀lú bí wọ́n ti ṣe yára gbé àwọn òṣìkà ẹ̀dá ọ̀hún lọ sí kóòtù báyìí kí wọ́n lè tètè jìyà tó bá tọ́ sí wọn lábẹ́ òfin. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹjọ yìí nígbẹ́jọ́ ọ̀hún bẹ̀rẹ̀ nílé ẹjọ́ májísírèètì tó wà nílùú Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn. Bó tilẹ̀ jẹ́ pé ìlú Ìjẹ̀bú Igbó gan ni wọn yóò ti máa gbọ́ ẹjọ́ yìí, ṣùgbọ́n ìgbẹ́jọ́ tí wọ́n ṣe lọ́jọ́ Ìṣẹ́gun yìí wáyé níjẹ̀bú Òde nítorí ìbéèrè pàtàkì kan tí àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ilé ẹjọ́. Ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀rọ̀ náà, SP Bámidélé Ṣítù, ń fẹ́ kí adájọ́ fi àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò fi parí. Ṣùgbọ́n kò sí ọgbà ẹ̀wọ̀n kankan nílùú Ìjẹ̀bú Igbó. Ìdí nìyí tí wọ́n ṣe kúkú ṣe ẹjọ́ náà níjẹ̀bú Òde, níbi tí yóò ti rọrùn fáwọn agbófinró láti gbé àwọn èèyàn náà lọ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ní kété tí ilé ẹjọ́ bá ti fi àṣẹ sí ìbéèrè náà. Ṣùgbọ́n àìṣedéédé kan wáyé lórí ètò tó yẹ kí wọ́n ṣe láti lè mú kí ilé ẹjọ́ májísírèètì ìlú Ìjẹ̀bú Òde gbọ́ ẹjọ́ náà dípò ìlú Ìjẹ̀bú Igbó. Ìwé kan tó yẹ kí wọ́n ti lù lóǹtẹ̀ wá láti kóòtù ìlú Ìjẹ̀bú Igbó ni wọn kò lù lóǹtẹ̀. Ìyẹn ládájọ́ ṣe ní òun kò ní lè gbọ́ ẹjọ́ náà nítorí pé wọn kò gbé ìgbésẹ̀ náà bó ṣe yẹ. Ṣùgbọ́n kàkà kí ohun tó ṣẹlẹ̀ yìí ṣe ìdíwọ́ fún ìgbẹ́jọ́ ọ̀hún láti wáyé, níṣe làwọn ọlọ́pàá ta á tán lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní kàkà kí àkèré má dùnbẹ̀, tàpá titan rẹ̀ ní yóò rùn sí i. Lọ́gán níbi méjì nínú wọn bẹ́ gìjà jáde ní kóòtù pẹ̀lú agbẹjọ́rò wọn, amòfin Ia Ọ̀páyẹmí, ó di ilé ẹjọ́ májísrèètì ìlú Ìjẹ̀bú Igbó. Nígbà tí adájọ́ yóò fi parí àwọn ẹjọ́ míì tó wà níwájú ẹ̀, àwọn èèyàn wọ̀nyí ti tìlú Ìjẹ̀bú Igbó dé, wọ́n sì ti mú ohun tí adájọ́ ń béèrè lọ́wọ́. Ní ìgbẹ́jọ́ bá bẹ̀rẹ̀ lórí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá wọ̀nyí ní pẹrẹwu. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ẹ̀sùn 25 tó ní í ṣe pẹ̀lú ìpànìyàn, ìjínigbé, ìdígunjalè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ náà ní kóòtù. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò ka àwọn ẹ̀sùn ọ̀hún sí wọn létí débi tí wọn yóò béèrè lọ́wọ́ wọn bóyá wọ́n jẹ̀bi tàbí wọn kò jẹ̀bi. Lójú ẹsẹ̀ tí amòfin Ọ̀páyẹmí tí í ṣe agbẹjọ́rò olùpẹ̀jọ́, ìyẹn CP Alámùtó, tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, rọ ilé-ẹjọ́ láti fi àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n, làdájọ́ ti fọwọ́ sí i. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Ṣólọ́nà, sún ìgbẹ́jọ́ míì sí ọjọ́ Ajé Monde ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2024 yìí, títí tí ilé-ẹjọ́ náà yóò fi gba ìtọ́sọ́nà lórí ilé-ẹjọ́ gan-an tó yẹ kí wọ́n ti máa gbọ́ ẹjọ́ ọ̀hún. Onídàájọ́ Ṣólọ́nà wá pàṣẹ pé kí wọ́n lọ tọ́jú àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìjẹ̀bú Òde. Kó tóó di pé ìdájọ́ bẹ̀rẹ̀ làwọn èrò kóòtù ti ń gbé àwọn olùjẹ́jọ́ náà ṣépè ńláńlá. Ìpè náà sì ni wọ́n tún fi sìn wọ́n wọnú mọ́tò títí tí wọ́n fi gbé wọn lọ sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ti Ìjẹ̀bú Òde. Tá ò bá gbàgbé, ní nǹkan bíi oṣù kan sẹ́yìn lọ́wọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìyẹn Anti-Kidnapping Squad AKS, lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí tẹ àwọn ọ̀dájú ẹ̀dá tí wọ́n máa ń jí àwọn èèyàn gbé nílùú Ìjẹ̀bú-Igbó àti agbègbè ẹ̀, tó jẹ́ pé bí wọ́n bá ṣe jí àwọn èèyàn gbé tán ni wọn yóò pa wọ́n, tí wọn yóò sì tún máa gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n ti pa wọ̀nyí bí ẹni gbowó àjọ ojúmọ́. Èèyàn 10 lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ lórí bí àwọn èèyàn ṣe ń dàwátì nílùú Ìjẹ̀bú-Igbó àti agbègbè rẹ̀ yìí, tí wọ́n sì fojú wọn ba ilé ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí. Orúkọ àwọn olùjẹ́jọ́ ọ̀hún ni Chukwuma Bartholomew pẹ̀lú ìyàwó ẹ̀ tó ń jẹ́ Zainab Chukwuma. Àwọn yòókù ni Ifeanyi Matthias, Ayọ̀ Adédayọ̀, Aláyọ̀ Simon, Eke Peter, Monday Paul, Chibeze Ọ̀dà, Ejiofor Nwali àti Ugwe Monday. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.